TV yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè. Bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Èdùmàrè báyìí ló kúkú ń ṣe bẹ́ẹ̀ fún wa láǹfààní láti máa wà lórí ètò tòní bẹ́ẹ̀ yẹn, ètò wa Ojúmọ́ Aláyọ̀ o. Ọ̀pọ̀lọpọ̀ ọpẹ́ tòun ti ìyìn báyìí la máa ń fọlọ́dùmarè. Bẹ́ẹ̀ ìgbà ọpẹ́ wa kì í ṣe bẹ́ẹ̀ tán, bẹ́ẹ̀ a kì í ṣe bẹ́ẹ̀ fún àwọn ọpẹ́ wa o, tó yẹ pé àwa mọrírì iṣẹ́ Olódùmarè léè tó fún wa láǹfààní láti máa wá sórí ètò bẹ́ẹ̀ láti máa bá ẹ̀yin náà lórí ètò. Àwọn àgbà bọ̀ wọ́n pé bí ìgbà bá ṣe bẹ́ẹ̀ tó yí bíríkótó tó di ìgbà, bẹ́ẹ̀ tí ìgbà náà bá ṣe bẹ́ẹ̀ tó yí bíríkótó tó di ìgbà, k'Olódùmarè má ṣáà fi ìgbà rere wọn ẹnìkan kan wa. Ìgbà burúkú ní k'Olódùmarè wá ṣe bẹ́ẹ̀ sọ sẹ́yìn tó wá kó wá di ohun tó yóò jẹ́ ohun àfìsẹ́yìn tí egun aláre fi aṣọ. Ẹ káàárọ̀ o, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́, ẹ káàbọ̀ sórí ètò wa, ètò yìí, ìyẹn Ojúmọ́ Aláyọ̀ ní ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí o. Ǹjẹ́ ẹ̀yin ti tẹ̀lé wa bí lórí òpó YouTube wa? Ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ like ẹ, ẹ share rẹ̀, ẹ fi èròǹgbà yìí síbẹ̀ o. Orí ti Facebook wa bákan náà, ẹ láǹfààní láti tẹ̀lé wa lórí Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀ o. Bẹ́ẹ̀ lórí ti Instagram wa, àǹfààní wà fún yín láti tẹ̀lé wa bákan náà lórí ti gbàgede ìmọ̀_22. Ẹ má pè wá o fún ìpolówó ọjà náà ni. Ẹ kú mọ̀ wípé lábala lábala òun náà lè tó ti wá. Abala àkọ́kọ́ òun gan la ṣàdédé balẹ̀ sínú ẹ̀ báyìí gùdẹ̀. Òun gan lóyún ló ṣe pẹ̀lú kíni àwọn kókó lè tó ń bẹ nínú ìròyìn láàárọ̀ tòní. Ó dá ẹ̀ wá gbọ́ àwọn kókó lè tó wà nínú ìròyìn náà o. Ìròyìn ti léde báyìí wípé ṣẹ́rí wàhálà tóun ti rògbòdìyàn léyìí tó ní ṣe pẹ̀lú tòṣèlú nílẹ̀ yìí léyìí tẹ́ pé ó ṣẹlẹ̀ láàrin oṣù tó lọ sóṣù tí a wà yìí ló mà tó 52 níye o. Tá ń wí bẹ́ẹ̀ gan, ọ̀gá àgbà kan tá a mọ̀ sí Mògùnà ló sọ ọ̀rọ̀ náà léde o. À ń bọ̀ o, a máa mú gbogbo ẹ̀ fún yín lẹ́yọ̀ kan ò ṣọ́kà láàárọ̀ tòde ni. Ìròyìn náà tún wá ń jẹ́ kó di mímọ̀ báyìí nínú ìròyìn míì léde kó tún ṣàdédé fojú hàn dé ló ń jẹ́ kó di mímọ̀ wípé ẹṣẹ́ àmọ́ Adams Oshiomhole ló mà ti padà wá bọ́ta báyìí sọ fún ọmọ Nàìjíríà ó pé etí yìí mélòó, ẹ jẹ́ ìṣòfófó kan fún yín o. Ó pé a ṣe rí bí àwọn ọ̀nà orílẹ̀-èdè wa Nàìjíríà ti ṣe dá bẹ́ẹ̀ tó ń ta àwọn iṣẹ́ míì lè jẹ́ pé àrùn rí ṣe lórílẹ̀-èdè Nàìjíríà, bó tilẹ̀ jẹ́ wípé owó tùlùtùlù ní ìjọba àpapọ̀ nílẹ̀ yìí ń gbé kalẹ̀ pé kọ́ ló máa fi ṣe àwọn kìnìún náà bẹ́ẹ̀ ta sì ń rí owó tùlùtùlù nínú owó tó ní ṣe pẹ̀lú àpòṣúná nílẹ̀ wa Nàìjíríà o, léè tí wọ́n fi léde wípé ẹgbà ẹ fi ṣe kìnìún yìí. Ó pé àwọn wo gan ló ń kówó náà mì? Ó mà ṣàdédé gbangba yìí ó sọ àwọn tó ń kówó náà mì o. Ẹ ṣáà máa bá wa lọ, ẹ tẹ̀lé wa káàrọ̀ láàárọ̀ tòní kí wá gbọ́ àwọn wo gan ló ń kówó yìí mì lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó ṣí ọmọlẹ́lánú gbàgà, ó sọ òótọ́ ọ̀rọ̀, tú àṣírí àwọn tó ń kówó mì lórílẹ̀‐èdè Nàìjíríà o. Ìmí tó tún ṣe bẹ́ẹ̀ wà lóde láàárọ̀ tòní ló ń jẹ́ kó di mímọ̀ wípé ìjọba àpapọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà ló mà jẹ́ wípé wọ́n mà ti padà fi ẹ̀sùn bíi méje míì kan ẹni tí a mọ̀ sí Nnamdi Kanu, lẹ́ni tó jẹ́ olórí fún àwọn IPOB nílẹ̀ Nàìjíríà o. Ẹ wò ó, ó ń bọ̀ láàárọ̀ tòní bákan náà.
Ìmíì tó tún wà lóde ló jẹ́ kó di mímọ̀ wípé gómìnà ìpínlẹ̀ Ògùn, ìyẹn Dàpọ̀ Abíọ́dún, ó mà ṣe bẹ́ẹ̀ báyìí bínú tán bẹ́ẹ̀, ó gbójú sókè, ó fàjúrò, ó wòkè, ó wọlẹ̀, ó ní pé ẹ wò ó, mo ti pa láṣẹ báyìí, ogun ti wà láàrin ìjọba ìpínlẹ̀ Ògùn tòun tàwọn agbésùnmọ̀mí lẹ́yìn tó ń bẹ lójúnà Èkó sí ìlú Ìbàdàn. Gómìnà ìpínlẹ̀ Èkó Ògùn, ìyẹn Dàpọ̀ Abíọ́dún, ó ti pàṣẹ ogun báyìí láàrin àwọn ẹ̀ṣọ́ aláàbò tòun ti àwọn agbésùnmọ̀mí. Ó ń bọ̀ àárọ̀ tòní ni. Ìmíì tún wà lóde láàárọ̀ yìí, èyí tó ń jẹ́ kó di mímọ̀ o wípé ṣẹ́rí wọ́n pé ọlọ́pàá kan ṣoṣo ló wà láàrin àwọn olè kan lè jẹ́ pé wọ́n ṣàdédé dáná sun. Ọlọ́pàá ò gan ni? Ẹ wò ó, ń bọ̀ àárọ̀ tòní ni. Ẹ wò ó, àwọn ìròyìn yìí pẹ̀lú àwọn míì la máa mú wá fún yín láàárọ̀ tòní. Ẹ jẹ́ ṣe bẹ́ẹ̀ fẹsẹ̀ kan dé òkè lọ́hùn náà. Èmi Sọ́ní Sodiq Abíọ́dún ni mo sọ fún yín pé ètò wa Ojúmọ́ Aláyọ̀ ó ń ṣe bẹ́ẹ̀ tẹ̀síwájú.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ wò ó, ẹ káàbọ̀ padà. Ẹ kú mọ̀ wípé Èdùmàrè báyìí ló ṣe bẹ́ẹ̀ dirí ẹwà fákùkọ o. Ó dáa, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ báyìí pẹ̀lú àwọn ìròyìn lẹ́yìn tó wà níbí lọ́lọ́kọ̀ òjọ̀kan tó gbé kí ni a ti ṣe bẹ́ẹ̀ báyìí ń balẹ̀ sí abala ibi tí a ti ń mọ ìkà fún yín gan lónìsàn. Ó dá, ìròyìn àkọ́kọ́ èyí tó kọ́kọ́ wà lọ́wọ́ mi láàárọ̀ tòní ló ń jẹ́ kó di mímọ̀ o wípé ṣe rí ọ̀gá àgbà fún iléeṣẹ́ ológun àgàgàbọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ààbò lórílẹ̀‐èdè wa Nàìjíríà sí ààrẹ Muhammadu Buhari, ìyẹn Babagana Monguno, òun ló máa ń jẹ́ kó di mímọ̀ o pé ṣe rí wàhálà tóun ti rògbòdìyàn lè jẹ́ pé ó wáyé láàrin oṣù tó kọjá sóṣù tí a wà yìí, ìyẹn oṣù kẹwàá, ìyẹn ọjọ́ kẹjọ oṣù kẹwàá tí di ọjọ́ kẹsàn-án oṣù kọkànlá, tó jẹ́ rògbòdìyàn òṣèlú lórílẹ̀‐èdè wa Nàìjíríà ló mà tó 52 níye. Babagana Monguno náà ló mà sọ̀rọ̀ náà léde bẹ́ẹ̀ tó pariwo náà síta wípé kíní yìí ń pọ̀ púpọ̀ jù bẹ́ẹ̀ yẹn, ọmọ Nàìjíríà ẹ fẹ́ ṣe bẹ́ẹ̀ láì tí yín gbọ́ràn o, èyí ṣe gan tẹ̀ fi ń jà o. Babagana Monguno náà ló mà sọ̀rọ̀ náà jáde ní ìgbà tó jẹ́ pé wọ́n ń jókòó ṣe ìpàdé àwọn ẹ̀ṣọ́ aláàbò pọ̀, ìyẹn nílùú Àbújá ní àná Friday o. Ó sọ̀rọ̀ náà wípé ṣẹ̀rí gbogbo ìgbésẹ̀ làwọn ẹ̀ṣọ́ aláàbò pátápátá lórílẹ̀‐èdè wa Nàìjíríà lọ́mà tí ń ṣe bẹ́ẹ̀ gbé báyìí láti rí pé kò sí wàhálà bẹ́ẹ̀ kò sí ìjà láàrin àwọn ẹgbẹ́ òṣèlú sẹ́gbẹ́ òṣèlú. Ó tẹ̀wájú báyìí wípé àwọn yóò rí pé ètò òdìbò lẹ́yìn tó ń bọ̀ lọ́dún 2023 làwọn ṣe bẹ́ẹ̀ mú lọ́kùnkúndùn, bẹ́ẹ̀ àwọn ò ní gbà kí wàhálà tàbí tóun ti ìjà kó máa wáyé láàrin àwọn ẹgbẹ́ òṣèlú sẹ́gbẹ́ òṣèlú létẹ́ bó ṣe ṣe kó wá padà fa lọ́gbọ́lọ́gbọ́ pẹ̀lú ìjà àbí kó padà fa wàhálà lórílẹ̀‐èdè Nàìjíríà o. Ó pé bí àwọn ẹgbẹ́ òṣèlú ṣe ń ṣe bẹ́ẹ̀ kọlura wọn lórílẹ̀‐èdè wa Nàìjíríà látàrí ètò ìdìbò ọdún 2023 ló máa jẹ́ ohun tó ń kàn òun nínú gidi gan. Bẹ́ẹ̀ sì rèé, òun ti pa á láṣẹ wípé àwọn tí ó jẹ́ ẹ̀ṣọ́ aláàbò lórílẹ̀‐èdè Nàìjíríà kí wọ́n rí wípé wọn ò fàyè sílẹ̀ fún wàhálà tóun ti ìdààmú nínú ọdún 2023 náà o.
Ó pé ṣẹ́rí ohun tó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Anambra, Èkìtì tòun tọ̀ṣun lòun ò fẹ́ kó tún ṣẹlẹ̀ mọ́ o. Ó pé lóòótọ́ ètò ìdìbò lè tó ń bẹ láwọn ìpínlẹ̀ náà ló ṣe bẹ́ẹ̀ lọ wọ́rọ́wọ́, bẹ́ẹ̀ sì rèé tẹ́ pé ohun tó ní ṣe pẹ̀lú èsì ìdìbò náà ó jáde láìsí wàhálà o. Ó ní nǹkan báyìí gan lòun fẹ́ kó wáyé láwọn ìpínlẹ̀ yòókù. Ó ní pé òun yóò rí pé àwọn fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àjọ INEC láti ṣiṣẹ́ dáadáa nínú ètò ìdìbò èyí tó ń bọ̀ lọ́dún 2023 o. Ó ní pé ṣẹ̀rí ọmọ Nàìjíríà pátápátá ló mà jẹ́ pé lábẹ́ òfin ẹ láǹfààní láti dìbò fún ẹgbẹ́ òṣèlú léètẹ́ pé ẹ bá fẹ́ tàbí kẹ̀ ẹnikẹ́ni tó wù yín láti dìbò fún. Ó ní wípé kí àwọn kan wá bẹ̀rẹ̀ sí ní máa gbé ìbọn tàbí gbé pátákó bẹ̀rẹ̀ sí ní jà dá ètò ìdìbò rú lórílẹ̀‐èdè Nàìjíríà ló mà jẹ́ wípé àwọn ò ní fojú fò ó. Ó ní ẹnikẹ́ni lẹ́yìn tẹ́ pé ajé ìbàjẹ́ báyìí bá ṣí mọ́ lórí, ó ní pé òun tọ̀hún yóò ṣe bẹ́ẹ̀ fẹnu fẹ́ra bí abẹ̀bẹ̀. Bàbá Gànà Mọ̀gúnà ó tú àṣírí o. Ó pé ṣẹ́rí ìjà kàkú akátá lẹ́yìn tó ń bẹ láàrin àwọn ẹgbẹ́ òṣèlú tó ti wáyé lórílẹ̀‐èdè wa Nàìjíríà láàrin oṣù tó kọjá tí di oṣù tí a wà yìí ló mà ti tó 52 níye. Ìjàkú akátá sì ń wáyé láàrin àwọn ẹgbẹ́ òṣèlú. Ẹlẹ́dùmarè wá ṣàánú wa pẹ̀lú àkókò tó lórílẹ̀‐èdè wa Nàìjíríà sì wà yìí, àwọn kan ń jà bẹ́ẹ̀ ebi kún pa àwọn èèyàn. Ọlọ́run wá ṣàánú wa nílẹ̀ yìí. Ìmíì tó tún wà lóde lọ́wọ́lọ́wọ́ láàárọ̀ tòní ló sọ bí ẹni tí a mọ̀ sí Adams Oshiomhole, ìyẹn gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Ẹdó, bẹ́ẹ̀ sì tún rèé tó tún jẹ́ ààrẹ pátápátá tẹ́lẹ̀ rí fún ẹgbẹ́ kan tí a mọ̀ sí NLC, bẹ́ẹ̀ sì tún rèé tó tún jẹ́ alága fún ẹgbẹ́ òṣèlú APC tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí o. Ẹni tí a mọ̀ sí Adams Oshiomhole náà ló ń padà ń jẹ́ kó di mímọ̀ o wípé ṣẹ́rí bí òun ti ṣe wà yìí, òun ti padà mọ àṣírí bẹ́ẹ̀ tó ti òótọ́ ọ̀rọ̀ lẹ́yìn tó ń bẹ lábẹ́ bí owó Nàìjíríà ti ṣe ń lọ sábẹ́ kébẹ̀ẹ̀tì tẹ́nikẹ́ni ò sì mọbi tó ń lọ o. Ó pé ṣẹ́rí ọ̀pọ̀lọpọ̀ owó lẹ́yìn tẹ́pẹ́ yọ kó máa fi ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan gidi, ohun tí ohun ti mèremère lórílẹ̀‐èdè Nàìjíríà ló máa jẹ́ pé àwọn owó náà táwọn wá ń ṣe bẹ́ẹ̀ wá tì ló máa jẹ́ pé àwọn kan ló ń gbowó náà sápò o. Ẹni tí ń ṣe Adams Oshiomhole náà ló ń jẹ́ kó di mímọ̀ wípé ṣẹ́rí ní ìgbà tó ń bá àwọn mínísítà kan sọ̀rọ̀ lọ́padà ń tú àṣírí fóun wípé ṣẹ́rí àwọn ojúnà lè tó ń bẹ lórílẹ̀‐èdè wa Nàìjíríà tó máa jẹ́ wípé àwọn ojúnà náà ni wọ́n rí nǹkan kan ṣe sí ló jẹ́ wípé ṣẹ́rí àwọn tó jẹ́ aṣòfin lórílẹ̀‐èdè wa Nàìjíríà àwọn ló ń kówó òun sápò. Ó pé bí ìjọba àpapọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà bá ti kówó ọ̀hún sóde wípé ó yẹ gbà ẹ lọ́ọ́ fi ṣàwọn iṣẹ́ yìí, ó ní pé ṣe ni àwọn tó jẹ́ aṣòfin náà lè tó ń bẹ lórílẹ̀‐èdè wa Nàìjíríà wọ́n yìí lọ bá àwọn kọ̀ǹtrátọ̀ tàbá àwọn tó wọ́n náà ń wà lọ́wọ́ rẹ̀, ó yá ẹ bá ń gbé tèmi, wọn kò sápò. Ẹni tí ń ṣe Adams Oshiomhole náà lè jẹ́ pé ó tún lọ fún lẹ́gbẹ̀mọ aṣòfin bẹ́ẹ̀ tó fẹ́ ṣojú ṣòfin fún ibi tí a mọ̀ sí Edo North ní ìpínlẹ̀ Edo náà ló máa ń jẹ́ kó di mímọ̀ wípé ṣẹ́rí bí òun ṣe ń bọ́ta báyìí wá bẹ̀rẹ̀ sí ní máa polongo ètò ìdìbò ní agbègbè tí a mọ̀ sí Auchi ní Etsako ní ìjọba ìbílẹ̀ kan tá a mọ̀ sí Etsako West ní ìpínlẹ̀ náà. Bákan náà ní àná ló jẹ́ wípé ó ní pé òun ò ṣetán báyìí o láti bẹ̀rẹ̀ sí ní máa fáwọn èèyàn ní ẹ̀rọ ìlọ̀gì wípé ẹgbà òun fi ṣàánú fún yín, àbí bẹ́ẹ̀ òun yóò máa fáwọn èèyàn ní ọ̀kadà alùpùpù, àbí bẹ́ẹ̀ òun yóò bẹ̀rẹ̀ sí ní máa fáwọn èèyàn ní kẹ̀kẹ́ márúwá. Ó ní rárá, tòun ò ní ṣe bẹ́ẹ̀ o. Ó ní ohun tó da mèremère lòun yóò ṣe láti fún àwọn èèyàn lẹ́yìn ìgbà tóun bá wọlé tán gẹ́gẹ́ bí sẹ́nítọ̀ o. Ó ní pọ̀pọ̀lọpọ̀ ohun amáyédẹrùn lòun yóò ṣe fáwọn tó ń bẹ ní agbègbè náà. Ó wá tẹ̀wájú wípé bóun bá wá padà di sẹ́nítọ̀ náà ńkọ́, òun yóò rí wípé òun sin ìpínlẹ̀ òun bẹ́ẹ̀ tó ń tan wá gbogbo òun rí òun ti ṣe sìn wọ́n ní ìgbà tó òun wà gẹ́gẹ́ bí alága fún àwọn òṣìṣẹ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà o. Ẹ wò ó, púpọ̀ púpọ̀ lọ́rọ̀ lẹ́yìn tó padà bọ́ta fẹ́yìn ọ̀rẹ́yìn náà ni wípé ṣẹ́rí Oshiomhole ó tú àṣírí, ó pé àwọn aṣòfin gan ló ń kó owó lẹ́yìn tó kọ́ fi ṣe ojúnà ojúnà lórílẹ̀‐èdè wa Nàìjíríà sápò. Ẹ wò ó, ó pọ̀ púpọ̀ púpọ̀ lọ́rọ̀ lẹ́yìn tẹ́ pé ó wà nínú ìwé ìròyìn Daily Post fún tàárọ̀ tòní lẹ́yìn tẹ́ pé ó ṣe bẹ́ẹ̀ post ẹ̀ síta o. Ó dá ìròyìn míì èyí tó wà lọ́wọ́ mi láàárọ̀ yìí nínú ìwé ìròyìn Vanguard ló ń jẹ́ kó di mímọ̀ wípé ṣẹ̀rí ìjọba àpapọ̀ Orílẹ̀-èdè wa Nàìjíríà ló mà ti ṣe bẹ́ẹ̀ báyìí fi ẹ̀sùn bíi méje míì kan Nnamdi Kanu, lẹ́yìn tí ó jẹ́ olórí tòun ti adarí fún àjọ kan tí a mọ̀ sí IPOB. Àgbọ́ wípé ìjọba àpapọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà ló mà ṣe bẹ́ẹ̀ báyìí tẹkọ̀ létí lọ sí ilé ẹjọ́ kan lẹ́yìn tí ó jẹ́ ilé ẹjọ́ gíga lẹ́yìn tó ń bẹ ní olúluwa Àbújá, wípé ṣẹ̀rí ẹni tó ń ṣe Nnamdi Kanu náà, ó mà jẹ́ pọ̀pọ̀lọpọ̀ ẹ̀ṣẹ̀ báyìí ló ti ṣẹ̀ bẹ́ẹ̀ tá a gbogbo rẹ̀ wá tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí wá sí ilé ẹjọ́ o. Wọ́n pe olóòótọ́ pọ̀lọpọ̀ àwọn ẹ̀ṣẹ̀ náà ló mà jẹ́ wípé ilé ẹjọ́ náà ti padà fọwọ́ rọ́ ti sẹ́yìn, bẹ́ẹ̀ tó ti ní pé ẹni tí ń ṣe Nnamdi Kanu náà kò mà lọ́lé láyọ̀ tòun tà láfíà o. Àmọ́ síbẹ̀síbẹ̀ náà, wọ́n pe ìjọba àpapọ̀ pé láyé àwọn ò ní gbà ńbẹ̀, àwọn ò ní fi Nnamdi Kanu náà sílẹ̀ o. Wọ́n pe àjọ DSS ṣe Nnamdi Kanu náà sì wà tí di àkókò yìí o. Àmọ́ báyìí báyìí ńkọ́, wọ́n pe ẹ̀sùn bíi méje míì ló ti padà fi kan Nnamdi Kanu náà báyìí báyìí o. Wọ́n pe sẹ́rí Nnamdi Kanu tẹ̀ ń sọ yìí ló mà jẹ́ wípé ó pa á láṣẹ wípé òun ò fẹ́ rí pé ẹnikẹ́ni ń bọ̀ta, ìyẹn ní àwọn ọjọ́ kọ̀ọ̀kan nínú ọ̀sẹ̀ kankan ní ìpínlẹ̀ rẹ̀. Ó pé lọ́wọ́lọ́wọ́ báyìí, àwọn báǹkì, àwọn iléèwé, àwọn ilé ìtajà tó wọ́n ti àwọn ibòmíì bíi ibi tó ti ń te epo àtàwọn ibòmíì ní apá àríwá, ní apá gúúsù ìwọ̀ oòrùn, ní apá gúúsù ìlà oòrùn lórílẹ̀‐èdè Nàìjíríà ló mà jẹ́ wípé wọ́n ti wà ń títì pa báyìí báyìí o. Wọ́n pé èyí gan ló wá padà ń ṣe àkóbá fún títà rírà lápá ibẹ̀ náà o. Wọ́n wá tẹ̀wájú pé bákan náà sì tún rèé, ẹni tí í ṣe Nnamdi Kanu náà ti pa á láṣẹ wípé láàrin ọdún 2018 tí 2021 o, wípé ẹnikẹ́ni lẹ́yìn tó bá jẹ́ òṣìṣẹ́ elétò ààbò ní apá abẹ̀ náà ló mà jẹ́ wípé kí àwọn ọ̀dọ́ kọ́bẹ̀ sí ní máa ṣe bẹ́ẹ̀ pa wọ́n ní ìpakúpa o. Wọ́n ní pé yàtọ̀ sí ìlú ńkọ́, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ṣẹ̀ gan ló tún ṣẹ̀ o. Wọ́n pé kódà ó tún pa á láṣẹ gba àwọn ọ̀dọ́ láyè láti máa ṣe bọ́ǹbù, ìyẹn àdó olóró, léè tó yẹ pé wọn yóò fi máa ṣe ohun burúkú fún àwọn èèyàn níbẹ̀ o. Lẹ́yìn òrẹ́yìn, wọ́n pé Kanu sọ wípé òun ò jẹ̀bi o, bẹ́ẹ̀ òun ò lọ́wọ́ sí gbogbo nǹkan lẹ́yìn tí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n sọ báyìí báyìí sí òun. Ìròyìn náà wá ṣàlàyé báyìí wípé ilé ẹjọ́ náà sì ń jókòó, bẹ́ẹ̀ wọ́n ti sún ẹjọ́ náà síwájú báyọ̀ lọ́wọ́ báyìí. Ẹ wo ìròyìn yẹn pọ̀ púpọ̀ tó ń ṣàlàyé bí ìjọba àpapọ̀ torílẹ̀-èdè wa Nàìjíríà ti ṣe padà fi ẹ̀sùn bíi méje míì kan Nnamdi Kanu. Ó dà, ẹjẹ́ ṣe bẹ́ẹ̀ múròyìn míì èyí tó tún wà lóde láàárọ̀ tòní tó ń ṣàlàyé wípé ṣẹ́rí gómìnà ìpínlẹ̀ Ògùn, ìyẹn Dàpọ̀ Abíọ́dún, ló mà ti bínú tó ń báyìí wòkè tó wọlẹ̀ tó wá wọ àwọn agbésùnmọ̀mí lójú, bẹ́ẹ̀ tó pé ṣẹ́rí ẹ̀yin ọlọ́pàá, ẹ̀yin ikọ̀ ikọ̀ léè tó jẹ́ ti ikọ̀ elétò ààbò pátápátá ní ìpínlẹ̀ Ògùn, ẹ wò ó, ẹ lajú yín dáadáa. Ṣẹ́rí àwọn agbésùnmọ̀mí léè jẹ́ pé wọ́n ń bẹ ní ìpínlẹ̀ Ògùn yìí, òun ò fẹ́ rí nǹkan kan wọn mọ́ lóòyẹ̀. Ẹni tí ń ṣe gómìnà ìpínlẹ̀ Ògùn náà, ìyẹn Ọmọọba Dàpọ̀ Àbíọ́dún, ló mà ṣàdédé parí àṣẹ báyìí wípé ṣẹ́rí ìpínlẹ̀ Ògùn ó ń ṣe báyìí, ó ń gbóná lọ́wọ́lọ́wọ́, bẹ́ẹ̀ sì rèé ètò ààbò ní ìpínlẹ̀ Ògùn ó ń ṣe bẹ́ẹ̀ mẹ́ẹ̀ o. Ó pé òun ò fẹ́ gbọ́ wípé àwọn ẹ̀ṣọ́ aláàbò léyìí tó ń bẹ ní ìpínlẹ̀ yìí ń lajú lẹ̀, bẹ́ẹ̀ tàbí wá ń ṣe bẹ́ẹ̀ kó wọ̀ o. Ẹni tí ń ṣe gómìnà ìpínlẹ̀ Ògùn náà ló mà sọ̀rọ̀ náà léde o ní ìgbà tó pé ó ń jókòó ṣe ìpàdé pọ̀ pàwọn àwọn elétò ààbò ní ìpínlẹ̀ rẹ̀ látàrí bí wàhálà ti ṣe ń ṣẹ̀ lójúnà Èkó sí ìlú Ìbàdàn. Wọ́n pe ṣẹ̀rí àwọn agbésùmọ̀mí lẹ́gbọ́n máa ti ṣàdédé gba ojúnà Èkó sí ìlú Ìbàdàn náà kan, bẹ́ẹ̀ sì rèé tó ń wọṣọ ológun láti wá fi máa dún mọ̀húrú mọ̀húrú mọ́ àwọn jẹ́ pé wọ́n ń gbọ́ ojúnà náà kọjá o. Wọ́n pé kódà wọ́n ti padà sọ àwọn tó ń wà ní agbègbè náà dẹ́ni pé yóò máa sá kíjokíjo káàkiri. Tẹ́ bá gbàgbé, àwọn kan lè tí wọ́n ń gbé ní agbègbè Alámàlà ló mà jẹ́ wípé wọ́n ti bẹ̀rẹ̀ sí ní filé sílẹ̀ fọ̀nà sílẹ̀ fún àwọn agbésùnmọ̀mí tó padà gbabẹ̀ kan báyìí o. Àmọ́ ẹni tó jẹ́ akọ̀wé àgbà fún gómìnà náà, ìyẹn Kúnlé Ṣómọ́rìn, ló padà ń jẹ́ kó di mímọ̀ ní àná o wípé lọ́ọ́lọ́ báyìí, ẹni tí ń ṣe kọmíṣánná fún iléeṣẹ́ ọlọ́pàá, ìyẹn Láre Bánkọ́lé, ló ń jẹ́ kó di mímọ̀ o wípé àwọn ti wójú tu ọ̀nà bẹ́ẹ̀ tó ń ta àwọn ọ̀nà míì àti ṣíṣe àgbékalẹ̀ àwọn ọ̀nà léyìí tẹ́ pé àwọn yóò fi bá ìgbésùnmọ̀mí jà pátápátá ní ìpínlẹ̀ Ògùn o. Ìmíì tó tún ṣe bẹ́ẹ̀ wà lóde báyìí Òun náà ló tún ní ṣe pẹ̀lú ti àwọn ọlọ́pàá o, tó ń sọ wípé ṣẹ́rí iléeṣẹ́ ọlọ́pàá èyí tó ṣe bẹ́ẹ̀ fi ìkàlẹ̀ sí ìpínlẹ̀ Enugu ló máa ń jẹ́ kó di mímọ̀ lánàá lánàá o, wípé ṣẹ́rí bí àwọn kan ṣe ń gbèrò ipò yí ẹnu wípé ọlọ́pàá ní gbogbo àwọn tẹ́ pé wọ́n ṣàdédé finá sí, bẹ́ẹ̀ sì rèé àwọn ọlọ́pàá làwọn tẹ́ pé wọ́n sun látàrí wípé kí ni wọ́n jalè ní ìpínlẹ̀ Enugu náà. Wọ́n pe irọ́ pátápátá bu màní. Wọ́n pe ṣe rí ọlọ́pàá kan tí a mọ̀ sí Ògóbẹ̀ Benjamin ló mà jẹ́ wípé ó jẹ́ constable ọlọ́pàá o, ìyẹn ni wípé kò tí ì ṣe ọlọ́pàá tántán. Wọ́n pe kódà ẹni tí ń ṣe ọ̀gá àgbà, ìyẹn kọmíṣánná fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ náà, ìyẹn Ahmed Amani, ló ń jẹ́ kó di mímọ̀ láti ẹni tí ń ṣe agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá, ìyẹn Daniel Ndukwe, ní àná wípé ṣẹ́rí ọ̀gá àgbà yìí léè tó jẹ́ constable ọlọ́pàá yìí, ìyẹn Benjamin Ogbobe, ló mà jẹ́ wípé àwọn gbà sí ẹnu iṣẹ́, bẹ́ẹ̀ sì rèé ó padà hùwà kan léè tó pé ó ṣe bẹ́ẹ̀ lòdì sí òfin o. Ó ní látàrí èyí gan làwọn fi ní pé Benjamin ni o, ó máa ti hùwà tó lòdì sí òfin, ó yá kó bàtà kẹ́rù rẹ̀ gba nǹkan báyìí màrìlé, a ò fẹ́ rí ẹ mọ́ nínú iṣẹ́ ọlọ́pàá o. Wọ́n ní pé àwọn ti lé tèfètèfè kúrò ní iṣẹ́ ọlọ́pàá látọjọ́ tó ti pẹ́, àmọ́ ní ìgbà táwọn wá ń gbọ́rọ̀ yìí wípé àwọn kan lẹ́yìn tó wọ́n gbìyànjú láti ja àwọn kan tó ń ṣe POS lólè gan làwọn ará ìlú ṣe bẹ́ẹ̀ tó ráwọ́ tó, bẹ́ẹ̀ sì rèé tó sọnà lù wọ́n lára, àmọ́ tó jẹ́ pé ọ̀kan lára wọn jẹ́ Benjamin Ogbobe. Wọ́n pé lóòótọ́ ọlọ́pàá ní tẹ́lẹ̀, àmọ́ àwọn ti lè kó lẹ́nu iṣẹ́ tipẹ́tipẹ́. Fún ìdí èyí kì í ṣe ọlọ́pàá o. Bẹ́ẹ̀ sì rí àwọn méjèèjì léyìí tí ẹ̀sùn tọ́jọ́ ọ̀dọ́ náà, wọ́n pé ẹyọ kan péré ló jẹ́ ọlọ́pàá tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí mbẹ́ o, àmọ́ bẹ́ẹ̀ báyìí báyìí ńkọ́ àwọn ò lọ́wọ́ sí o. Ọwọ́ apàdà ń tẹ̀wájú lánàá sọ̀rọ̀ wípé ṣẹ́rí bí àyìn ọ̀dọ́ bẹ́ẹ̀ ti ṣe pa àwọn méjèèjì lọ́wọ́ ara yín ló yẹ pé ó ṣe bẹ́ẹ̀ lòdì sí òfin, bẹ́ẹ̀ sì rèé ìdájọ́ ọwọ́ èyí burú púpọ̀ púpọ̀ púpọ̀, ẹ ṣọ́ra fún ní ìpínlẹ̀ náà. Ẹ wọ àwọn ìròyìn yìí pẹ̀lú àwọn míì láti mú wá kà fún yín lọ́wọ́lọ́wọ́ báyìí láàárọ̀ tòní. Ẹ jẹ́ ṣe bẹ́ẹ̀ fò fẹ̀rẹ̀ lọ sókè lọ́hùn náà, à ń bọ̀.
Ìṣẹ̀lẹ̀ ńlá.
Ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán. Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Gbáǹkọ́gbì làwọn ìṣẹ̀lẹ̀ ìgbàdégbà tó tún wáyé báyìí o. Ó sì gba kéèyàn ó fi kọ́gbọ́n. Ó ti wá tó àsìkò wáyé láti fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n tí kì í jẹ́ ká pé àgbà níwèrè. Ìkànnì BGI TV túbọ̀ ń mú tuntun wá lórí ìṣẹ̀lẹ̀ ńlá. Ìṣẹ̀lẹ̀ ńlá lètò tó pọn dandan kí ẹ gbọ́. Kí ẹ sì tó jàǹfààní ẹ̀kọ́ tí kì í mú ní jèsí kóòtù ọ̀ràn tàbí lùgbàdé burúkú. Pẹ̀lú Alhaji Aláwìyí Adébáyọ̀ tí gbogbo ayé mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀ lọ́sọ̀ọ̀sẹ̀. Ìwọ ní ìṣẹ̀lẹ̀ ńlá lọ́wọ́ tàbí ní ìrírí ìṣẹ̀lẹ̀ ńlá tí mú ní kọ àfikọ́gbọ́n. Kàn sí iléeṣẹ́ amóhùnmáwòrán BGI TV ní King Thousand Estate, Ṣẹlẹ̀ Bàbá Ọlá bus stop, Abẹ́òkúta nípínlẹ̀ Ògùn. Tàbí kí o pè sórí 09079485035, 09079485035. Ìṣẹ̀lẹ̀ burúkú kò ní ṣẹlẹ̀ sí yín. Ẹ jẹ́ ká fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n.
Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Ìgbà báyìí òun náà ló láyé, ìgbà lẹ́yìn tí nǹkan ń dùn mọ̀ìmọ̀ìn, bẹ́ẹ̀ ìgbà tí nǹkan ṣe bẹ́ẹ̀ le koko. Ẹ káàbọ̀, ẹ káàbọ̀ padà. A ti wà lábala ibi tá a ti ń mú ìrànná fún yín. Èmi Sọ́ní Sodiq Abiodun ti ṣe bẹ́ẹ̀ wà lórí ètò báyìí lẹ́ẹ̀kan sí. Fún ìdẹ́ pé ẹ láǹfààní bẹ́ẹ̀ tí ìtẹ̀lé wa lórí àwọn òpó wa gbogbo, ẹ tẹ̀lé wa báyìí lórí ti YouTube, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV. Bẹ́ẹ̀ lórí ti Facebook wa, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Ẹ tún láǹfààní láti tẹ̀lé wa lórí ti Instagram wa nípa títẹ gbàgede ìmọ̀_22. Ẹ lè pè wá fún ìpolówó ọjà bákan náà. Ẹ láàárọ̀ tòní a máa ṣe bẹ́ẹ̀ bẹ̀rẹ̀ ní pàbí iyọ̀ àbìdún lè tó wà nínú ọ̀rọ̀ náà, yẹn ni pé a máa bẹ̀rẹ̀ sí ní máa gbọ́rọ̀ náà sókè agbésílẹ̀, á wò ó bó ṣe wúwo tó, bẹ́ẹ̀ á sì wo ṣé báyìí gan ló yẹ kí kìíní rí àbí báyìí kọ́ ló ṣe yẹ kó rí. Ibi tí à ń lọ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ibi tí ẹ ká lọ, ibi tí ẹ ká dojúkọ, ibi tí àwọn kan ń gbà lérò pé ó yẹ ká lọ gan, àti báwo ni kìíní ọ̀hún ti ṣe kó dojú kọ àwọn ọmọ Nàìjíríà. Gbogbo ẹ̀ la fẹ́ tú yẹ́bẹ́yẹ́bẹ́ náà fẹ́lẹ́fẹ́lẹ́ láàárọ̀ tòní. Ẹ jẹ́ kí a bẹ̀rẹ̀ pẹ̀lú ìròyìn àkọ́kọ́ tá a mú wá fún yín láàárọ̀ yìí. Ẹni tí ń ṣe ọ̀gá àgbà bẹ́ẹ̀ tó tún jẹ́ ẹni tó yẹ pé ó ń ṣe ó jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ fún ààrẹ Muhammadu Buhari, Lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ààbò lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ìyẹn Babagana Monguno, ó sọ nǹkan kan. Ó ní pé ṣe rí ìjà àbí ìkọlù léè tó ti wáyé tó jẹ́ ti ẹgbẹ́ òṣèlú kan sí ẹgbẹ́ òṣèlú míì, lẹ́pọ̀ ti tó bíi 52 níye. Ó ní ṣe rí àwọn ọjà yìí, àwọn ẹgbẹ́ òṣèlú ló ń ní kíní ìsira wọn. Ó ní nígbà míì àwọn tẹ́gbẹ́ ẹgbẹ́ alátakò gbà míì àwọn ọmọ jàǹdùkú ló máa kọlù ṣe ìkọlù sí ẹgbẹ́ òṣèlú. Ó ní láàrin ọjọ́ kẹjọ oṣù kẹwàá tí di ọjọ́ kẹsàn-án oṣù kẹwàá ọdún tí a wà yìí láwọn rògbòdìyàn tá à ń sọ̀rọ̀ yìí rẹ̀ yìí ló ṣẹlẹ̀. Ìyẹn ni pé iye ọjọ́ yẹn náà gan kò tí ì ju bí abi 30 ọjọ́ lọ àbí 29 ọjọ́. Ó túmọ̀ sí wípé bí a bá ṣì ń sọ pé a sì fẹ́ à ń ṣì ń polongo ètò ìdìbò àti ìdìbò gangan o, ogun ti ń wáyé. Tá a bá fẹ́ dìbò ńkọ́, ìṣẹ̀lẹ̀ tó tó bí 52 ti wáyé láàrin bí abi 30 ọjọ́ lásán. Ẹjọ́ yìí tó bá fẹ́ dìbò ńkọ́, kí ló máa ṣẹlẹ̀? Tí wọ́n yẹ pé ogun ló máa padà wọ̀lú? Ṣé ṣe pé àwọn ọmọ ogun, àwọn ọlọ́pàá, àwọn gbogbo ẹ̀ṣọ́ aláàbò pátá pẹ̀lú àwọn ọmọ Nàìjíríà ló máa bẹ̀rẹ̀ sí máa jà báyìí? Tó pé lọ́wọ́lọ́wọ́ ta wà yìí, ọmọ Nàìjíríà ló ṣe ń bára wọn jà. Àwọn kan tẹ́bi ń pa tó fún ní 1,000, tó fún lẹ́gbẹ̀rún 3, tó fún ní 500 naira, 500 náírà pé ẹgbà, tó fún rẹ̀ sí agolo kọ̀ọ̀kan. Àwọn ló ń jà báyìí o, àwọn ló ń gbógun tira wọn lórí kíni? Lórí ẹni báyìí ló máa wọlé, ẹni báyìí kọ́ ló máa wọlé. Ẹni tó bá wọlé tán, ó tún dé ẹ̀yìn ọdún 4 kó tó rójú ẹ̀ ń ta, ó dẹ̀yìn ọdún 4 kó tó tó gba ráìsì míì. Wọ́n á gba ráìsì, wọ́n á lọ mumi sí ráìsì tẹ́ pé yẹ kẹ́yìn máa jẹ lọ́fẹ̀ẹ́ lófò, àwọn kò sọ̀dọ̀ tí wọ́n tọ́jú ẹ̀. Ó mọ̀ pé tìgbà tí ibi bá pa yín dáadáa, tó bá ní pé wọ́n fẹ́ wá dìbò, wọ́n á máa kó fún yín. Ó ẹ̀tọ́ ẹlọ́kùn kó fún yín padà, yín òkú mọ̀, ẹ̀yin tún ń jó tẹ̀bẹ́ kú gbọ́tàn. Bẹ́ẹ̀ bá gbọ́tàn wọ́n pé lórílẹ̀‐èdè kan bọ́ bá ta ìpò ń bẹ̀, ohun tó jẹ́ èrè tó jẹ́ tàwọn ọmọ ìlú náà wá kó wọ́n dá sí àkáǹtì. Ẹ jẹ́ nípa COVID-19, kí ló dé pé wọn ò lè mú owó tó gbà lọ́wọ́ àwọn orílẹ̀-èdè orílẹ̀-èdè? Àti ẹ̀ gbọ́ pé ìjọ Redeem náà gbówó lẹ̀ ńgbà náà, wọn ò lè gba wọn owó yìí kọ́ bẹ̀rẹ̀ sí ní máa sọ́sà àkáǹtì àwọn èèyàn káàkiri ìgbé ẹgbà ẹgbà ẹgbà. Ìgbà náà ọmọ Nàìjíríà gan tún gbẹnu àtẹ́ lu ọ̀pọ̀lọpọ̀ ilé ìjọsìn tó kówó lẹ̀ fún ìjọba pé ẹ bá kú kó ẹ̀ lọ fún báǹkì àpapọ̀ kọ́ kó owó yẹn kọ́ bẹ̀rẹ̀ sí máa dá sí àwọn báǹkì báǹkì báǹkì, àwọn àkáǹtì àkáǹtì tó jẹ́ tọmọ Nàìjíríà. Àbí kẹ́kú kó òun ní ṣọ́ọ̀ṣì yín gan pé ẹgbà ẹgbà, káwọn pé káwọn owó òun kọ́kọ́ àwọn èèyàn balẹ̀. Owó tẹ kólẹ̀ náà ẹ̀yìn rẹ̀yìn àárín nǹkan kan tó fi ṣe. Àwọn ọmọ Nàìjíríà tó ní kó fi ràn lọ́wọ́ gbọ́n pápọ́n, ẹ̀yin náà kú mọ̀, ẹ̀dẹ̀ mọ̀ orílẹ̀-èdè tẹ wà, ẹ mọ̀ pé àní gbọ́ nǹkan mọ́ lẹ́yìn ẹ̀. A tún gbọ́n pé lẹ́jọ́ mẹ́ta pé orílẹ̀-èdè Bìrìtìkó àbí orílẹ̀-èdè Amẹ́ríkà wọ́n ṣe ìrànwọ́ owó kan. Owó ọ̀hún pẹ́pẹ́pẹ́ àgbọ́ pẹ̀pẹ̀pẹ̀ gbèsè la tún gbọ́ pa tún jẹ. Tá bá gbọ́ lórílẹ̀-èdè Nàìjíríà a kì í gbọ́, bàbá jẹ gbèsè òun la máa ń gbọ́. Ààrẹ ti jẹ gbèsè, ààrẹ gbèsè yín pọ̀ gan, ẹ ti jẹ gbèsè yín la máa ń gbọ́ tiwa. Àmọ́ wípé wọ́n wá fún wa lówó pé gbà adáṣí wọ́n fún wa gangan, àní gbọ́ yẹn. Àwọn adìrìn dé pé ẹ̀rùn ẹlẹ́jẹ̀ lásán ni jàre, and kíní ọ̀hún òótọ́ ọ̀rọ̀ ni. Bàbá Mọ̀gùnú sọ pé ogun ń bẹ, bẹ́ẹ̀ ogun ṣẹlẹ̀ láàrin àwọn ẹgbẹ́ òṣèlú sẹ́gbẹ́ òṣèlú. Ogun tó ń wáyé yìí, àìṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní máa sọ pé à ń polongo ètò ìdìbò náà, à ń polongo ètò ìdìbò, àìṣẹ̀ bẹ̀rẹ̀ ni àti ìwọ́nú ẹ̀ dáadáa gan. Wọ́n ti ń bára wọn jà. Wọ́n bá wọlé tán kọ́, àbí bí ètò ìdìbò fúnra ẹ̀ bá wọlé tán pátápátá tó bá ń kọlẹ̀ báyìí pọ̀ pọ̀ pọ̀, ẹjọ́ kí ló máa ṣẹlẹ̀? Wọ́n á bẹ̀rẹ̀ sí máa bẹ̀rù yẹn sílẹ̀. Ṣé èwo ni bá a bá ṣe ká kú? Ṣé dandan ni kíyàn fi ṣe nǹkan ni? Dandan ni kíyàn débẹ̀ ni? Àbí wo ni wàhálà tó ń ti jà? Ẹlòmíì ò tí ì jẹun o, á máa tẹ̀lé wọn lẹ́yìn torí nǹkan tó fẹ́ jẹ.
Ẹ wá wo iye èrò tó ń tẹ̀lé àwọn olóṣèlú yìí lẹ́yìn, bẹ́ẹ̀ bí ń pa ọgbọ́n wọn o. Àkókò rèé fún ọmọ Nàìjíríà láti lọ ṣí ọpọlọ wọn lẹ̀. Ẹyẹ tẹ̀lé, yé gbá tẹ̀lé àwọn èèyàn lẹ́yìn mọ́. Ẹ̀yin náà wá nǹkan ṣe. Àwọn tẹ́ ń wò yìí tẹ́ ń gbá tẹ̀lé lẹ́yìn, ṣé bẹ́ẹ̀ làwọn ṣe ń gbá tẹ̀lé àwọn èèyàn lẹ́yìn tó fi padà dolówó? Ẹ lè mú nǹkan ṣe. Àkókò ń lọ, ẹ má fa àkókò yín ṣòfò dànù. Wọ́n ń kọlù yín, wọ́n ń ṣèkọlù sí yín. Bí ojú ọ̀hún ò bá fọ́ pátápátá, yóò máa wò bàìbàì yín. Wọ́n gbà yín lẹ́ni, ó ti gbà lẹ́ni, ó ti gbà lọ́la. Wọ́n ń gun yín lẹ́ni, wọ́n ń gun yín ládàá lọ́la, wọ́n ń bẹ yín lọ́túnla. Àbẹ́ bá padà wá ṣe bẹ́ẹ̀ dúdú látara ẹ̀, ẹ ṣe máa gbádùn ara yín ni? Ṣé ara tí ò pé ó fẹ́ dàbí ara tó pé mọ́ ni? Ẹ ti ẹ̀ wòye, ọ̀pọ̀lọpọ̀ àwọn tó lówó lọ́wọ́ lẹ́yìn wọ́n ń béèrè fún àlàáfíà lọ́wọ́ Olódùmarè. Àwọn tó lówó lọ́wọ́ tó bá mu gàrí sùn látàárọ̀ títí dalẹ́, wọn ò tiẹ̀ lè mọ̀ pé nǹkan kan ṣàwọn. Olówó míì tó bá jẹun, bá gbóúnjẹ tó bá pọ̀ síwájú ẹni pé ah, ìṣòro dẹ̀rẹ̀ ń lè jẹun púpọ̀ o. Á di pé ìwọ tó mu gàrí gan, oúnjẹ tó jẹ, ohun gàrí tó mu yẹn gan, ó fẹ́ ṣe bẹ́ẹ̀ pọ̀ ju oúnjẹ tó ń gan jẹ tó ní kí mi. Ẹ máa wọ bí àwọn oúnjẹ ṣíkìnì, àwọn oúnjẹ gbogbo ẹ̀ tó bá fẹnu gbá kíní ọ̀hún tété, wọ́n fi lẹ̀ wọ́n lọ ní pé wọn ò lè jẹun tó pé àlàáfíà ò sí lára wọn. Àmọ́ ìwọ tó yẹ pé ebi ń pa jẹ́ tó bá lọ sí patí kan, á wàá wó búráìsì, àlàáfíà ló tó ẹ lára tó fi lè jẹun dáadáa bẹ́ẹ̀. Gbà lẹ́ni gbà lọ́la, èèyàn ń wó síbì kan jọ kan. Ẹ lọ ń ṣe ìkọlù síra yín. Kò sówó Nàìjíríà ẹ̀ tí ì jẹun, ẹ tún ń gbára yín gbàás gbòs. Tẹ́mi bá bọ́ tó ṣe bẹ́ẹ̀ bọ́, ó di ilé ló lọ tààràrà, ilé ló lọ tààràrà, oore lé ni o. Wọ́n ọ̀sẹ̀ ní kan fún tọ̀hún gan, wọ́n á kó báyìí. Ìgbà tí wọ́n ṣèkọlù sí Àtíkù Abubakar, á padà gbóyìn lánàá wípé èèyàn kan dondo ti padà gbẹ̀mí mì. Bẹ́ẹ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó fẹ́ lè tó 100 níye náà wà lọ́sibítù tó ń gba abẹ́rẹ́, tó ń gbomi báyìí. Ẹ tiẹ̀ ronú yín lọ́pọ̀lọpọ̀ ìgbà. Ẹ wá bẹ̀rẹ̀ sí ní máa sá káàkiri tẹ̀lé àwọn èèyàn lẹ́yìn. Ó tìyàn tó tó bí 100 níye wọ́n wà lọ́sibítù, èèyàn kan gbẹ̀mí mì. Ẹni tó gbẹ̀mí mì yẹn ńkọ́? Ṣé wọ́n á fi Nàìjíríà flag wọ́n á fi sín àbí? Wọ́n á ní pé hero ni àbí kárí ọmọdọ̀ rere. Mo sọ́ọ̀rì. Àwọn tó jẹ́ ẹ̀ṣọ́ aláàbò gan ṣe bẹ́ẹ̀ wọ́n ń gbẹ̀mí mì, wọn ò rí kọ́bọ̀, ìyàwó wọn àtọmọ ọgbà ìyá ń jẹ wọ́n ni. À ń bọ̀ sí bọ́sì wọ́n tó wá ń gbàtàlé wọn lẹ́yìn. Ọlọ́mọ ayẹ kí ìyà jìyàn láyé kó tó wá jìyàn dọ́run. Tẹ́wọ́n yìí o, mo ò bá lómi ìdọ́run rí kọ́ bèrè lọ́wọ́ ẹ̀ pé kí ló ń wá kiri? Àkókò ò tí ì tó, kí ló wá débẹ̀? Ibi tó yíyàn fún ẹ̀kọ́ rèé, kí ló ń bá ká? Ẹ jẹ́ ká èdè bá nú wa sọ̀rọ̀, ká èdè bá ẹ̀dọ̀fóró wa sọ̀rọ̀. Bí àtàbí gbọ́ bá tá a bá tẹ̀lé àwọn tí Láwí mọ́, àwọn táwọn nìkan bá dábọ́ta, àwọn àtàwọn ọlọ́pàá tó bá bẹ̀rẹ̀ sí ní máa bí àwọn àtàwọn ọlọ́pàá nìkan ló máa bẹ̀rẹ̀ sí ní máa polongo ètò ìdìbò káàkiri, bóyá orí wọn á pé wọ́n bẹ̀rẹ̀ sí máa ṣe ohun tó tọ́ fáwọn èèyàn. Àwọn tó bá ń gbá tẹ̀lé wọn lẹ́yìn, ó túmọ̀ sí pé àágán fẹ́ràn nǹkan tó ń ṣe nìyẹn. Agbádùn tí ìyà ṣe ń jẹ wá. Ẹ ṣáà gbọ́. Bàbá yìí sọ pé ẹnikẹ́ni tó bá gbọ́ tó dà lúrú. Ṣé ẹ mọ̀ bí ẹ gbàgbé pé ààrẹ Buhari ti paláṣẹ pé ẹnikẹ́ni tó yẹ pé tó bá lọ gbé bí àbí àpótí ìdìbò, ẹ yìnbọn fún tòun lẹ́sẹ̀kẹsẹ̀. Ó sọ bẹ́ẹ̀ lọ́dún 2019. Bẹ́ẹ̀ bọ́lọ́kọ̀ bá yìnbọn fún ẹnìkankan, ẹnikẹ́ni tó bá gbé àpótí ìdìbò lé ní, wọ́n á ní pé ààrẹ ti sọ bẹ́ẹ̀ lọ́dún 2019, àṣẹ yẹn sì múlẹ̀. Ó tọ̀ ń gbẹ̀mí mì ti ẹ̀ nìyẹn. Ààrẹ ti gbàgbé pé bẹ́nikẹ́ni bá tiẹ̀ ẹ̀yin ẹ̀kọ́ tí ẹ lọ jà lásán, wọ́n á pa yín ní ìpakúpa, kò sí ìtó kan ẹnikẹ́ni. Wọ́n á ní pé ẹ̀ ń jẹ́ àwọn ọmọ gọ̀fẹ́ ní. Kí wàá ní wàhálà àwọn kan wọ́n ẹ jẹ́ àfimọ́ bẹ̀rẹ̀ náà ká sọ́dọ̀ orí fimọ́. Àmọ̀ mi mọ̀ pé àbọ̀rọ̀ ó tó fọmọlúàbí. Ẹ jẹ́ ká mú mi ká mú gbọ́. Ẹni tí ń ṣe mínísítà, ẹni tí ń ṣe alága tẹ́lẹ̀ rí fún ẹgbẹ́ òṣèlú APC, ìyẹn Adams Oshiomhole, bẹ́ẹ̀ ló tún jẹ́ gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Edo, tó tún jẹ́ alága tòun ti ààrẹ pátápátá fún ẹgbẹ́ NLC, ìyẹn àwọn òṣìṣẹ́ pátápátá lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ó ní pé àtúnṣe kan ló fẹ́ fún àwọn Nàìjíríà, bẹ́ẹ̀ ló ń fẹ́ tú pátápátá fún wa. Ó ní pé ṣe láwọn tó wà nílé ìgbìmọ̀ aṣòfin, àwọn lọ jẹ́ kí àwọn ojúnà ojúnà lè tún bẹ lórílẹ̀‐èdè wa Nàìjíríà kó dohun tó yẹ pé a máa lè ṣe bẹ́ẹ̀, a máa lè máa rìn lórí ẹ̀ láì ṣe pé nǹkan kan kọ́ wa lẹ́sẹ̀ tàbí kọ́ wa lápá. Ó ní ìdígun tá a ṣe wà ní apá ibi tí a wà yìí, Tẹ́pẹ́ ìyà fi ń jẹ wá báyìí tí ọ̀nà wọn ò fi dá. Òun gan ni wípé àwọn tó jẹ́ aṣòfin yìí, wọ́n ń kó owó yìí tẹ́kọ̀ọ́ fi ṣọ̀nà yìí, wọ́n ń kó sápò. Ìgbà míì wọ́n ń kó díẹ̀ sápò, ìgbà míì wọ́n ń kó gbogbo ẹ̀ sápò. Ẹ̀kọ́ gbogbo ti ṣọ̀nà yẹn, ọ̀nà tó ọ̀ ṣe wá lọ́ ti ṣe. Nígbà kan rí, èèyàn kan sọ fún mi pé àwọn lọ bèrè ní ìjọba ìbílẹ̀ kan pé ọ̀nà báyìí báyìí wọn ò tí ì ṣe láti jọ́ kó wá lẹ́yìn òkúta ààrẹ kankan mọ́. Tẹ́ lọ gbé kíní wá nìyẹn. Àwọn ti ṣe òun rèé, òun rèé nùwé, àwọn ti kọ́lẹ̀, ṣèbí fọ́tò ẹ̀ rèé, wọ́n ṣe kíni. Ọ̀nà ibẹ̀ kọ́ mo ti ń bọ̀ sí ti ibẹ̀ mò ń gbé lójoojúmọ́. Nǹkan tó wà lákọsílẹ̀ ni pé kíni wọ́n ti ṣe ọ̀nà yẹn o. Ìyẹn ni pé àwọn ọ̀nà kan àti tó bá ní pé wọ́n ti ṣe, wọn ò tí ì ṣe, àwọn kan ń gbowó ẹ̀ sápò. Táàbù wá sápò tán kíni wọ́n ń dọ̀fẹ́ àtúrí wọn mọ́. Àwọn àtúbọ̀tà ọ̀nà yẹn náà wá tún wá fi ṣe kàmpéènì fún wa. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀nà lẹ́ẹ̀kan tí ẹ̀kọ́ ti ṣe, wọ́n ti gbowó ẹ̀ sápò, wọ́n ti ná tán. Wọ́n á tún wá fọ̀nà yẹn ṣe kàmpéènì, wọ́n á tún gbowó ẹ̀, wọ́n á tún ná, wọ́n á tún fọ̀nà yẹn ṣe kàmpéènì, wọ́n á tún gbowó ẹ̀, wọ́n á tún ná. Wọn ò ní ṣe. Òun ládàmù Oshiomhole wá ń tú àṣírí báyìí. Ó ní pé mínísítà kan ló ń tú àṣírí fún mi pé ee, àwọn ọ̀nà tẹ́ ká ṣe, àwọn àti láwí ò jẹ́ ká ṣe. Wọ́n kó yẹn kí ni wọ́n ṣe kí ni wọ́n sọ sókè báyìí, wọ́n sọ sókè, wọ́n fẹnu mọ́ ni. Èwo ni kíyàn ya jẹgúdújẹrá? Àwọn èèyàn dẹ̀ ń kú láwọn ojúnà ojúnà ìlú lójoojúmọ́, ṣé bẹ́ẹ̀ ló nínú wa ń dùn sí ni? A kọ̀ láti ṣe ohun tẹ́ tó ríran wa, a kọ̀ láti ṣe ohun tẹ́lẹ̀ adẹ́dàá wọn. Ọ̀pọ̀lọpọ̀ olóṣèlú mi ò tiẹ̀ ní ìbẹ̀rù bojú Olódùmarè nínú mọ́. Bẹ́ẹ̀ lómi wo pé tóun bá kú lénìí, pé tóun bá ti dá, tóun bá ti tọrọ ìdáríjì, Ọlọ́run kò dáríjì òun bẹ́ẹ̀ ni. Ọlọ́run tẹ wò yẹn, ẹ òbí àkó òun náà mọ nǹkan tó ń ṣe àbí? Ẹ máa mọ̀ọ́mọ̀ ṣẹ̀ṣẹ̀, ẹ máa ní kọ́lọ́run dáríjì yín, ẹ máa fìyà jẹ àwọn èèyàn, àwọn ọ̀pọ̀lọpọ̀ èèyàn máa kú, ẹ máa ní kọ́lọ́run nígbà tẹ́ ẹ mú pé ẹ fún ẹ mọ̀ọ́mọ̀ ṣe ẹ̀ṣẹ̀ yẹn. Lórí ọ̀pọ̀lọpọ̀ gbà Ọlọ́run máa ń padà ń fìyà yẹn jẹ àwọn ẹlòmíì nínú ọkọ tó kú. Tó bá tún kú tó gan àti mọ ìyà tó máa tún lọ jẹ lọ́run, ọwọ́ Ọlọ́run yẹn tún wà. Ọ̀pọ̀lọpọ̀ ló máa ń jìyà kó tó kú. Ẹ wùwà, ẹ wá ẹ sọ̀pàkọ́nù bẹ́ẹ̀ ni pé ẹ rí èèyàn mọ́. Àwọn ọmọ Nàìjíríà kú ti dà á lé yín lára, wọn ti fà yín lé kóòtù Ọlọ́run lọ́wọ́ tó pé ológun ọwọ́ yín ló wà, ọlọ́pàá ọwọ́ yín ló wà, ló ti fẹ́ ṣe. Wọ́n tún ń tajà wọn jẹ́jẹ́, wọ́n tún ń lọ jẹ́jẹ́ tí wọ́n, ẹ̀ tún lọ mú wọn mọ́ rógà, ẹ̀ tún fìyà jẹ wọ́n lọ́nà tí ò tọ́, kí ló fẹ́ ṣe? Wọ́n ń jẹ ìyà kò sówó, wọ́n tún ń jẹ ìyà lọ́wọ́ àwọn ọlọ́pàá tó máa ṣèkọ̀ dídé mú wọn pé ìwọ ṣẹ̀ṣẹ̀ báyìí, ẹ̀ṣẹ̀ tí ò ṣẹ̀. Àwọn kan wà tó pé ẹlòmíì, ok, àwọn ọmọ EndSARS ọlọ́, àwọn ọmọ tó ní kọ́kọ́ fún EndSARS ní ìlú Ìbàdàn, ìwé ṣàlàyé pé ẹlòmíì wà tẹ́ pé inú yàrá lọ ti wá gbé báyìí, wọ́n dẹ̀ ní pé EndSARS ni. Ó náà tó ń dẹ̀ ṣe EndSARS rárá, inú yàrá lọ ti wá gbé. Ọ̀pọ̀lọpọ̀ tó lọ gbé inú yàrá bẹ́ẹ̀ táwọn òbí ṣe pariwo tó síbẹ̀síbẹ̀ wọn ò rí nǹkan ṣe sọ̀rọ̀ náà. Tó bá yá tó wá di pé àwọn èèyàn wá bọ́ta, wọ́n da ọgbẹ́ sí rọ̀ọ̀fù fún ìjọba yẹn, wọ́n á nípa àwọn ará ìlú, wọ́n fẹ́ yọ ìjọba kúrò lóyè. Síbẹ̀síbẹ̀ ìjọba ni òkú gbọ́rọ̀ sí àwọn ará ìlú lẹ́nu. Báyìí la ṣe máa ṣe lọ, tá a máa wọkọ̀ lọ àbí? Tó lẹ́dẹ̀ Nàìjíríà bá fẹ́ ṣe bẹ́ẹ̀ dàrú tán, àwọn kùtù ní private jet wọ́n fò ó fò wọ́n lọ. Ẹ wo Afghanistan gbà títí ẹ ṣẹlẹ̀, àwọn tó jẹ́ tó wà gẹ́gẹ́ bí ààrẹ tó wà gẹ́gẹ́ bí àwọn ọlọ́kọ́ sá lọ náà, wọ́n wá fi àwọn ọmọ ìlú wọn fi wọ́n lẹ̀. Àwọn Taliban wọ́n gbàjọba. Ẹ wo ẹ bóyá káwọn náà lọ, bóyá kí mi gọ́tẹ̀ ẹ lọ máa wó kí mi lọ ra private jet báyìí, torí tí wàhálà bá bóyá kí mi náà lè fò dànù. Gbogbo ẹ̀ tó wá sún oníkálukú báyìí, gbogbo wa ti mọ̀ wípé bí wàhálà bá ṣẹlẹ̀ lórílẹ̀ Nàìjíríà gbọ́n máa sá lọ ni. Tẹ́gbẹ́ ó fi ojú hàn lásìkò EndSARS táwọn kan sá kúrò lórílẹ̀ Nàìjíríà. Àwọn ọ̀pọ̀lọpọ̀ ló sá kúrò lórílẹ̀ Nàìjíríà, wọ́n sá lọ ni. Yẹn ni pé ẹ lè sá lọ kẹfì gbogbo ẹ lẹ̀. A tún mú èmi wá fún yín láàárọ̀ yìí tó ń sọ wípé ní ìpínlẹ̀ Ògùn, gómìnà Dàpọ̀ Abíọ́dún ó rí pé ìgbésùmọ̀mí tó ń bẹ lójúnà Èkó sí ìlú Ìbàdàn, àjàyí tó ṣẹlẹ̀ ní agbègbè ìpínlẹ̀ Ògùn bí tẹ́pẹ́ wọ́n jí àwọn akẹ́kọ̀ọ́, wọ́n gbé ọ̀gá àgbà ilé ẹ̀kọ́ kan tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ nǹkan míì tó ṣẹlẹ̀ tẹ́ pé ọkọ̀ ń wò nǹkan kan ò ṣẹlẹ̀, àwọn èèyàn ń sanwó, wọ́n á gbé wọn, á tún san mílíọ̀nù 3, wọ́n á san mílíọ̀nù 10, wọ́n á san mílíọ̀nù 2, àwọn akẹ́kọ̀ọ́ ló ń forí gọ́gọ́. Àwọn làwọn alágbègbè alámàlà wọ́n á jí wọn gbé ńbẹ̀, wọ́n tún ní alámàlà bára tún níbẹ̀.
Lẹ́yìn báràkì wọ́n ti ń jí àwọn èèyàn gbígbé, Ọlọ́run ṣàánú wọn. Á tún wá àwọn yẹn, á tún wọṣọ àmì, wọ́n tún ṣiṣẹ́ burúkú. Àwọn landlord wọ́n ti di tenant, wọ́n ti sá kò ládùúgbò. Àwọn tenant ti kó nílé, wọ́n ti fi landlord sílẹ̀ pé landlord abùyín owó ọdún yẹn, abùyín, Ọlọ́run bàbá yín gbé lọ. Àwa ń kọ́, àwa ń tẹ̀síwájú. Pọ̀lọpọ̀ ló máa bára ẹ bíríìjì ṣe bèrè lọ́wọ́ ẹ̀, á sọ wípé òun nílé tóun gbé o, nǹkan kan ò ṣe lé òun o. Àmọ́ agbésùnmọ̀mí wọ́n ti take over, wọ́n ti padà di ọba sádùúgbò òun ò sì rèé, òun ò sì fẹ́ kú. Ṣé eléyìí la máa bá lọ lórílẹ̀‐èdè Nàìjíríà? Wọ́n ní pé gómìnà náà ti wá bínú tó wá, ẹ wò ó, káwọn eléyìí tó gba ìpínlẹ̀ mọ́ òun lọ́wọ́, ẹ̀yàn iṣẹ́ aláàbò, ó yá, ẹ gbé ìgbésẹ̀. Kí ni kan la fẹ́ gómìnà ṣe? Ẹ má kọ̀ nípa àwọn ọlọ́pàá nìkan lè fẹ́ gbà láàyè o. Ẹ wọ́n àwọn Àmọ̀tẹ́kùn lágbára, àwọn OPC ẹrú wọn ní agbára, àwọn àgbẹ̀ fìjìláńtẹ́, Àgbẹ̀kọ̀yà tó ń ta àwọn míì tẹ́ pé wọ́n lè jà fún ìpínlẹ̀ yìí, tí pé ojú tá fi ní kíní ìyá wọn àti láàwí tí ń gba gbogbo kan mọ́ wa lọ́wọ́. Tá a bá sì ṣọ́ra, wọ́n á gba gbogbo ẹ̀ díẹ̀ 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 díẹ̀. Ìpínlẹ̀ Borno bó ṣe bẹ̀rẹ̀ bẹ̀rẹ̀ nìyẹn, Benue bó ṣe bẹ̀rẹ̀ nìyẹn, táwọn ìpínlẹ̀ míì. Ìpínlẹ̀ Kaduna sì yìí, ẹ lọ́wọ́ bẹ̀, kọ́nà ń ṣàánú wọn bẹ̀ ni o. Odidi Kaduna South àbí bọ́lá ń pè bẹ̀, wọ́n ti gbàjọba kán bẹ̀. Gómìnà sọ pé kọ́ má tún gbà ìsọmọ ẹ fún wọn lẹ̀ o, wọ́n ti ní kọ́ fún wọn lẹ̀ ni. Ẹ má yẹ káwọn gbà wọn, má yẹ ká gbà wọn láàyè ń bí o. Sọmọ pé àwa ní ìpínlẹ̀ Ògùn nílẹ̀ Yorùbá bí atán gan, ó túmọ̀ sí pé ẹlòmíì ìdílé ẹyọ kan ó pín sí lábẹ́ mẹ́sàn-án àbí 10, á sì mọ́ra wa tó. Ṣé tí kìíní bá ba ẹnìkan, àwa náà ló sì bá. A nílò láti gbé ìgbésẹ̀. A gbọ́dọ̀ fi kíní ìlú ọlọ́pàá nìkan lọ́wọ́. Ẹ má jẹ́ n parọ́ fún yín, ọlọ́pàá ń rí àwọn síláwí, ọlọ́pàá ń sá lọ ni o. Ìròyìn méjì ló padà léde pé ọlọ́pàá ń sá lọ. Táwa fi lé ọlọ́pàá nìkan lọ́wọ́, ọlọ́pàá náà ohun tí àwọn náà ti kùn, ọwọ́ wọn ti kùn. Àfi ká pa àwọn ẹ̀ṣọ́ aláàbò yòókù kó ṣe ìrànwọ́, kó pèsè ìrànwọ́ fún àwọn ọlọ́pàá ló máa jẹ́ kí ní ìkólé kó lè dẹrùn fún àwọn ọlọ́pàá náà. Ẹ má kọ̀ dé láwọn ọlọ́pàá tó ọlọ́pàá ní pé àwọn nìkan máa dá ṣe, ẹ má dá wọn lóhùn o, àwọn nìkan ò lè dá ṣe. Lẹ́pẹ́ ètò ààbò iṣẹ́ gbogbo wa pátápátá ni, àtàrà ìlú àti ọlọ́pàá àtàwọn elétò ààbò míì pátápátá wọ́n ní láti kún ọlọ́pàá lọ́wọ́ báyìí. Kí ẹ̀yin tẹ́ jẹ́ gómìnà kẹ́rí pé ẹ pèsè nǹkan tó nílò fún wọn. Kò ń ṣe wípé kẹ́ni kọ́ lọ́ọ́ máa jà lẹ́yìn pé ẹ pèsè, ẹ gbọ́dọ̀ pèsè ìrànwọ́ fún wọn, bó jẹ́ owó, bó jẹ́ mọ́tò, bó jẹ́ kẹ́ fún wọn lówó kọ́ lọ́ọ́ fi ra ìbọn lóríṣiríṣi. Tẹ́gbẹ́ àwọn ìjókòó ti ìjọba àpapọ̀ náà, ẹ bá jókòó tí wọn àwọn ẹ̀ kò sí wàhálà, á máa ẹ pé gbogbo protocol kó tó kanlẹ̀, sọ́rí o. Lọ́wọ́lọ́wọ́ báyìí ìyá ń lè láti tètè bá àwọn agbésùnmọ̀mí ìjà lẹ́sẹ̀kẹsẹ̀, tá a gbọ́dọ̀ jókòó, tá a sì gbọ́dọ̀ máa wòran lọ́wọ́ tí a wà yìí. Àfi kọ́ lọ́n wá gbà fún wa, kí lóòdì máa sì wà fún wa ṣe. Gómìnà ẹ fàyè sílẹ̀ fún àwọn OPC tó ń ta àwọn míì àtàwọn Àmọ̀tẹ́kùn láti gbé ìgbésẹ̀ kọlu àwọn agbésùnmọ̀mí ní ìpínlẹ̀ Ògùn. Ìmí ìta tún mú wá fún yín láàárọ̀ yìí, tẹ́ bá gba mú òyìn kan wá fún yín pé arábìnrin kan ló ṣàdédé kó sínú odò ní ìpínlẹ̀ Èkó. Wọ́n lóun àti ọmọkùnrin kan tẹ́ pọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n ó jẹ́ ọjọ́ ń fẹ́ra wọn lọ́nà náà. Ó jẹ́ pé ọkùnrin náà ọ̀pọ̀ arábìnrin náà nínú mọ́tò, obìnrin ní pé ó bá gbọ́ ẹ̀rọ ẹ̀lò, wọ́n bá ń sọ̀rọ̀ nínú mọ́tò. Wọ́n ní pé ọ̀rọ̀ wọn ò fi bẹ́ẹ̀ yẹra wọn mọ́ ní àkókò tó ń sọ̀rọ̀ náà. Wọ́n ní pé àkókò tí wọ́n ń sọ̀rọ̀ yìí, arábìnrin ń bínú, lẹ́pọ̀ ọkùnrin náà ń bínú níbi tóun náà wà. Àwọn amóhun tó ọkùnrin náà sọ fún arábìnrin yìí, ó bá ní oní kí ló ní takisí tó ń gbé kó dúró, ó bá fò fẹ̀rẹ̀ ló bọ́ sódò ní ìpínlẹ̀ Èkó náà ni. Wọ́n ní pé lẹ́sẹ̀kẹsẹ̀ lọ́bẹ̀ sí ni máa wọ́ òkú ẹ̀, wọ́n wá wọ́n wá títí wọn ò rí tílẹ̀ fi ṣú. Ìgbà tó wá dijọ́ kejì rèé wá léde wípé arábìnrin náà jẹ́ òṣìṣẹ́, bẹ́ẹ̀ ó jọ̀kan lára àwọn ikọ̀ DSS lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Kódà ó ti gbàmì ẹ̀yẹ rí lọ́wọ́ ọ̀gá àgbà àjọ DSS náà. Ohun tó fẹ́ fàyọ ni wípé arábìnrin yìí, ìgbà tó di lánàá, wọ́n ní pé wọ́n tún bẹ̀ sí ní máa wọ́ òkú ẹ̀. Àkọ́kọ́, ẹ jẹ́ ká gbé sàǹdákátà fún àwọn ẹ̀ṣọ́ lè jẹ́ pé wọ́n ṣiṣẹ́ náà láti bọ́ta láti bẹ̀ sí ní máa wọ́ òkú arábìnrin náà. Ọ̀pọ̀lọpọ̀ ló yẹ pé ó ti kó sómi bẹ́ẹ̀ jẹ́ pé wọ́n wá lẹ́ẹ̀kan wọn sì rí wọn mọ́lẹ̀ gbàgbé wọn bẹ́ẹ̀. Ohun tó fẹ́ fàyọ́nu ọ̀rọ̀ tá a mú jáde ni pé bí irú nǹkan báyìí bá ṣẹlẹ̀, bí èèyàn kan bá ṣe bẹ́ẹ̀ ó kó sómi, a mọ̀ pé ọ̀rọ̀ ilẹ̀ Nàìjíríà ń sọ ọ̀pọ̀lọpọ̀ nǹkan kó sómi lọ ní kọ́lọ́ ń ṣàánú wa ni.
Èyí ò ń ṣe àkọ́kọ́, èyí ò ń ṣe kejì, èyí ò ń ṣe kẹta. Ẹ jẹ́ ká gbìyànjú láti gbé ìgbésẹ̀ nípa àwọn ìmọ̀ ní pé wọ́n ti gbìyànjú. Kó yẹ kó ṣe bẹ́ẹ̀ ṣá, ká gbàgbé ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ òyìn ló léde bí a ti parábìnrin náà jẹ́ òṣìṣẹ́ DSS ló jẹ́ kó máa wà àbí ká ní bẹ́ẹ̀ ni. Àmọ́ tó yẹ pé bẹ́ẹ̀ la ṣe ń ṣiṣẹ́ tẹ́lẹ̀, tó bá jíyàn gbé lórílẹ̀‐èdè Nàìjíríà, kò ní bá kọ́ máa wọ́n tọ̀hún lé ní a máa filẹ̀ àníwá mọ́, ká máa wá lójoojúmọ́ ojoojúmọ́, ká má sinmi. Tẹ́ pé bẹ́ẹ̀ ni àwọn agbésùnmọ̀mí gan ti sá kúrò nílẹ̀ yìí. Wọ́n mọ̀ pé àwọn ọlọ́pàá ò ní sinmi, àwọn àmọ̀tẹ́kùn ò ní sinmi, àwọn VGN ò ní sinmi, àwọn vigilante ò ní sinmi, àwọn OPC ò ní sinmi. Tọ́ba wọ́n máa àfigbà tó àfihàn gbọ̀kan wà kan, ẹ ṣáà máa yẹ ká ṣiṣẹ́ ìmọ̀, àwọn náà sanu iṣẹ́ náà. Tẹ́ pé bí àwọn tí wọ́n wá arábìnrin yẹn nínú omi lánàá, bẹ́ẹ̀ ni àwọn òṣìṣẹ́ ìyókù ṣe ń ṣiṣẹ́. Tẹ́ pé bẹ́ẹ̀ la ṣe ń ṣe láti mú iṣẹ́ ètò ààbò lọ́kùnkúndùn lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ máa ń pọ̀pọ̀lọpọ̀ ló máa ti sá kò nínú iṣẹ́ bí ẹni tó ń jalè gan ti sá. Ó mọ̀ pé bọ́lọ́pàá bá lé òun títí títí tó bá bá òun wá dandan àfi dandan gbọ̀ngàn bá òun náà ṣe ni á padà fi ṣe olè síjà sílẹ̀ ni. Ẹ máa ń pé orílẹ̀-èdè Nàìjíríà ti padà wọ́n bá lọ sórílẹ̀-èdè míì, wọ́n pé àwọn ò ní àwọn jàǹdùkú àbọ̀ ọmọ ọmọ burúkú ń bẹ̀ wọ́n ní. Àmọ́ ìdí tí gbogbo wọn fi gbogbo wọn sí mẹ́dọ̀ ni tó gbọ́n mọ̀ pé ìjọ kan ṣá, ìjọ kan, ìjọ kan ṣá, ọmọ àmú àwọn wọn ò lè ní sinmi àfi dandan gbọ̀ngàn bá mú wọn ṣá ni. Torí ẹ̀ ní pé ohun tó ní ṣe pẹ̀lú ètò ààbò ó ṣe pàtàkì pátápátá. Ọpẹ́ pàtàkì pàtàkì lọ́wọ́ àwọn elétò ààbò tẹ́ pé tòun tàwọn ọmọdé wọn gbìyànjú láti wá òkú arábìnrin, bó tilẹ̀ jẹ́ pé wọn ò tiẹ̀ rí. Àmọ́ síbẹ̀síbẹ̀ báyìí gan ló yẹ káyé máa ṣe pé àbúrò máa sọ pé pọ́n tóun jẹ́ òṣìṣẹ́ ìjọba àbí tóun jẹ́ DSS àbí tá bá ṣe bẹ́ẹ̀ fáwọn yòókù, á fi hàn gidigbe wípé àwọn èèyàn kò ń ṣe pé ọ̀rọ̀ ẹ̀ pé ẹni ṣiṣẹ́ pẹ̀lú ìjọba nìkan àti ẹni tí ò ṣiṣẹ́ pẹ̀lú ìjọba, gbogbo wọn pátápátá là ń láti gẹ́gẹ́ bí ọmọ Nàìjíríà. Bí àtúndì ẹ̀gbọ́n làwọn kan fi ń sọ pé àfihàn káwọn máa lọ tí pé bóyá ìhà tọkọ sáwọn èèyàn lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ máa ń pé olówó ń gbà mí tẹ́ ẹ máa ṣe fọlọ́wọ́ yàtọ̀ sórí ẹ máa ṣe sí mẹ̀kúnnù lórílẹ̀‐èdè Nàìjíríà náà ni. Wàá dìbò wọn fẹ́ gba aṣẹ́ wá ní pé ọmọ ta ni ẹ́, wọ́n máa bẹ̀rù gbogbo ló ti wá. Ẹ wò ó, ẹ já fi yẹn sẹ́gbẹ̀ẹ́ kan, ọ̀rọ̀ ọjọ́ míì ni torí àkókò wa léyìí tí ò bẹnikẹ́ni ṣọ̀rẹ́. Ẹ já fi gbogbo ẹ̀ tì sí ẹ̀gbẹ́ kan láàárọ̀ tòní. Abala ibi tá a ti yànnà ìròyìn láti mú wá fún yín bẹ́ẹ̀ láti ṣe kí ni láti pajú ẹ̀ dé láàárọ̀ tòní torí àkókò wa léyìí tí ò bẹnikẹ́ni ṣọ̀rẹ́ mọ́. Àárọ̀ yìí á ń bẹ̀ yín láti fi èròǹgbà yín sọwọ́sọwọ́ ìsàlẹ̀ yẹn lórí ti Instagram wa, bẹ́ẹ̀ lórí ti Facebook tòun ti YouTube wa bákan náà. Ẹ pè wá fún ìpolówó ọjà, ẹ má gbàgbé yẹn. Ẹ jẹ́ kí mi kí bẹ̀rẹ̀ sí ní máa dágbére fún yín láàárọ̀ tòní. Ẹ kún mọ̀ wípé ohun ni ká jẹun kó pẹ́ lẹ́nu, àmọ́ ò fọ̀ fún òṣì bẹ́ẹ̀ jẹ́ o. Ẹ kún mọ̀ wípé bẹ́ẹ̀ wọ́n ní pé ọmọ ogún ọmọdé kò lè ṣe bẹ́ẹ̀ ṣeré fògùn ọdún. Tó bá di àkókò kan, oníkàlùkù á gbọ̀nà ilé náà ni. Ó dáa, ẹ jẹ́ n ṣe báyìí.
Oh, na, na, na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh, just tune to BGI TV. BGI TV, you are one in a million. Oh, na na na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh, just tune to BGI TV. BGI TV, you are one in a million.